Ìyá Akíntúndé, ọmọ pò ń béèrè àlejò lọ́ọ̀ mi lálẹ́ àná, mo sì ní kó jẹ́ kélé ọmọ ilẹ̀ tí mo báyìí òun ni mo fi hàn yìí sórí dáadáa.
Mo rí kí ló ṣe?
Sórí pé ọ̀dọ́ ló ó jọ rẹ̀ sí miss call kò dáhùn. N tí mo fẹ́ sọ fún ọ níbi ìwà rẹ̀ gangan nu, ó lè bí lọ́rọ̀ ńgbà mí kó má dáhùn, ó sì lè má bí kó má sọ̀rọ̀. Gbogbo bíbá ti ń ṣe jẹ́ kó máa bá ọ láàmú.
Kí ni ìdí àníta lòun ó ní olè kí kó má dáhùn, bó ló ti wá, ta ní, báwo ló ṣe jẹ́, kí ló wá ṣe ń bíbo nílé wọn, ọmọ ta ni?
Mọ́mọ́ béèrè kwẹ́sàn, ó ti fẹ́ràn kwẹ́sàn jù. Bó ti wà, ìyàwó mi ni, ìyàwó tí mo fẹ́ lé ọ̀nù, á sì jọ máa gbé mi.
Ń gbọ́, ìyàwó ni ẹ́, ṣé bó ṣe ń fẹ́ ìyàwó nìyẹn ni?
Ẹ kí ló burú nu bí n bá fẹ́ ìyàwó lọ́sàn kí n fẹ́ mi lóru.
Mo ń bọ̀, mo ń bọ̀, bó ló ti wá láti ibo, kí ló ṣẹlẹ̀, ta ni? Ń gbọ́ sọ̀rọ̀, ò lè sọ̀rọ̀ ni. Ta lélẹ̀?
Dákẹ́jẹ́ ń gbọ́ràn.
Yẹ ta ló gbọ́ mi létí?
Má lò yẹn.
Ẹ ní sùúrù.
Má lò yẹn, má lò yẹn.
Tóun ló gbọ́ mi létí ni.
Èmi ọmọ ẹni ọgbà o, ìjọba nìkan ni o, fọwọ́ síbi tọ́wọ́ gbé.